Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé. Mo kí wa pa àkú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ tìrí. A kò bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun torí òní ní ọjọ́ Sunday tó ọ̀sẹ̀ tuntun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo kí gbogbo àwa Christian tá ti lọ ṣọ́ọ̀ṣì lé ní pé àdúrà wa ó gbà lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ṣe wá nílùú òyìnbó tó jẹ́ lẹ́sẹ̀ mọ́ lọ́dọ̀ tí yín ni tí ẹ ṣẹ̀ ń gbìyànjú láti lọ, lágbára Ọlọ́run, àdúrà tẹ́ bá ṣe ń bẹ̀, àdúrà náà gbà ó. Bẹ́ẹ̀ náà mo kí gbogbo àwọn mùsùlùmí tá a ti lọ àsàlátù lénìí, gbogbo àdúrà wa yóò kú gbà lágbára Ọlọ́run. Lónìí mi nígbà wá lásìkò púpọ̀. Mo sọ lánàá wípé Yorùbá ń prepare fún rally tí ó fẹ́ wáyé nílẹ̀ Yorùbá. Ó máa kó gbogbo ọmọ Yorùbá papọ̀. Àwọn àgbààgbà Yorùbá wọ́n jókòó, wọ́n sọ̀rọ̀ lé lórí. Mo fẹ́ ká lọ join wọn nínú Yorùbá Media World. Ẹ jẹ́ kí a jọ lọ gbọ́ kí ni wọ́n sọ lórí rally yìí, báwo ló fẹ́ wáyé, kí la fẹ́ ṣe ń bẹ̀, níjọ́ wo ni, báwo ló ṣe fẹ́ rí. Ó yá, ẹ jẹ́ a jọ lọ, ká jọ lọ gbọ́ wọn. Ó yá o.
Self-determination is our inalienable right. It's a God-given right. Ọlọ́run ló fi fún wa. So kì í, it's not anything contradictory to the law là ń ṣe. Ìjọba ò lè mú wa torí ẹ̀. Every tribes, every nationality has a right to self-determination, to determine their socio-political environment, to determine their future, to determine their economy. So it is something that is known within the law. Wọ́n dẹ̀ tún fi yé wa pé if somebody is coming to attack you, you have a right to defend yourself proportionately. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wá interpret yẹn is up to you. If somebody is coming to kill me, I have the right to defend myself to not get killed. Mo wá mọ̀ pé pàápàá jùlọ àwọn èèyàn fẹ́ gbọ́, wọ́n ní rally ń bọ̀, rally ń bọ̀. Ṣé ẹ lè sọ fún wa, ṣé òótọ́ ni rally ń bọ̀ àbí a kàn ń gbọ́ pé rally ń bọ̀? Ètò wo ló ti wà ńlẹ̀ fún rally? Adẹ̀ní lóòótọ́ bẹ́ẹ̀ ni rally ń bọ̀, ó máa wáyé. Èmi gan mi ò tí ì mọjọ́ tí rally máa bẹ̀rẹ̀, àti ní tí rally bá máa bẹ̀rẹ̀, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Emeritus Professor Banji Akintoye, ló máa announce ẹ̀. Gbogbo èyí tá à ń ṣe is just a preparation. So ká lọ prepare ọkàn wa pé rally ń bọ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀ láìpẹ́. Nǹkan tí mo lè sọ fún àwọn èèyàn wa òun nìyẹn. Ẹ ṣé, ìyá mi.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ brother mi, ojú òkú ní tìyín. Bẹ́ẹ̀ ni, mo tún wá fẹ́ béèrè nǹkan kan. Àmọ̀pá ti ṣe summit yẹn, a dẹ̀ ṣe àṣeyege, àwọn èèyàn wá, wọ́n fún wa ní ìgbìyànjú, wọ́n sọ wọn nǹkan tí a máa ṣe. Inú ẹ̀ náà ni ẹ ti sọ yẹn. Kí ni nǹkan tí ẹ lè sọ, ìpalẹ̀mọ́ wo wá ni ẹ fẹ́ gba àwọn ọmọ Yorùbá pé kí wọ́n ṣe? Rally ń bọ̀ tòótọ́, ìpalẹ̀mọ́ wo làwọn máa ṣe? Ìpalẹ̀mọ́ wo lọ́ máa ṣe? Ṣé wọ́n ní ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe fún wa ní YSDM? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe? Òun ni kẹ́ ẹ jẹ́ ká gbọ́ báyìí.
Ẹ ṣe gan. Ìpalẹ̀mọ́ wà táwọn èèyàn wa máa ṣe. Ṣé mọ̀ pé a pè ní big rally? Ó dẹ̀ ti tójọ́ mélòó kan tá a ti bẹ̀rẹ̀ preparation yẹn. Àti 2022 ló yẹ ká ti bọ́ síta nípa ti rally yìí, tó bá yé gbogbo wa. 2022 yẹn, bí bàbá wa dẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ ńgbà yẹn, kò yí padà. Bàbá wa sọ ńgbà yẹn, wọ́n ní olúkálùkù ló máa ṣe rally ní àgbègbè ẹ̀, ní ìlú tó ti wá. Ọ̀n bá wa ṣe márùn-ún lọ́wọ́ à ń bẹ̀, ọ̀bá ṣe 10, kan jáde, kan gbé flag Yorùbá Nation, kan ní Yorùbá Nation la fẹ́. Tẹ́bí bá pa ẹ́, wàá wọnú ilé, wàá jẹun, wàá tún padà síta.
Àmọ́ ṣá o, there will be a convergence of a sizable number of people tó máa jáde. Ibi tó ti máa jáde, àti decide ibẹ̀ yẹn, àti decide ibẹ̀. So tá a bá decide yẹ, aha, bàbá wa lè wá sọ pé ókè o, ọ̀la o, Èkó là ń bọ̀ o, àbí ọ̀la Adó Èkìtì là ń lọ o, àbí ọ̀la Àkúrẹ́ là ń lọ o. Àmọ́ ẹni tó bá ní, "Ah, mi ò máa lè Àkúrẹ́ tó ti fẹ́ ṣe rally, mi ò máa lè débẹ̀," bó ṣe Ìgbómìnà lẹ́wà, bó ṣe Òkìtìpupa lẹ́wà, bó ṣe Agége lẹ́wà, ibikíbi tẹ́ bá wà, ẹ ṣáà jáde síta, kẹ́ dẹ̀ fi ẹ̀dùnnú ọkàn yín hàn pé Yorùbá Nation òun la fẹ́. It is lawful, it is legal. There is nobody that can harass you for expressing your wish. Àmọ́ a ti wá pinnu pé rally eléyìí o, òun ló máa jẹ́ òpin ìparí Yorùbá Nation struggle tá à ń ṣe, torí Torí rally yìí, a fẹ́ ṣe pé a ní wọlé padà mọ́ títí a máa fi gba Yorùbá Nation.
Agbára náà.
Òun la fi ń sọ pé Yorùbá Nation no back.
No going back.
Kò tún wá ṣe no going back o, kò tún wá ṣe pé Yorùbá Nation after 2027, no, Yorùbá Nation now, now, now. Àwa ò ń ṣe Yorùbá Nation as soon as possible. Our own Yorùbá Nation is now, now, now. Kí làwọn èèyàn wá yẹ kó ṣe? Ó pín sí ìpele méjì ni àwọn nǹkan táwọn èèyàn lè ṣe fún ara wọn àti nǹkan tí àwọn èèyàn lè ṣe láti ran ẹgbẹ́
lọ́wọ́.
Nǹkan táwọn èèyàn lè ṣe fún ara wọn ni pé lákòókò yìí, à ń bẹ àwọn èèyàn, ẹ ra oúnjẹ sílé. A lè ní ó máa lọ wọ́rọ́ kó lọ wọ́rọ́, a lè ní ó máa lọ wọ́rọ́ káwọn kọ́dẹ̀ tó dojú ìjà kọ wá. Wọ́n ti ní you have a right to self defence. Àwa ò ní báyàn jà, ṣùgbọ́n tó bá wá bá wa jà, we have a right to defend ourselves. So òun la fi ń sọ fáwọn èèyàn wa pé ẹ bẹ̀rẹ̀ sí í ra oúnjẹ sílé, oúnjẹ tó lè tó yín jẹ at least for a month, at least for a month. Then kí la tún lè fi ran ẹgbẹ́ lọ́wọ́? Ó pọ̀. Ẹlòmíì ó lè ní T-shirt lòun lè provide, ẹlòmíì ó lè ní owó lòun lè provide, ẹlòmíì ó lè ní sticker lòun lè provide, banner lòun lè provide, flag lòun lè provide. Nǹkan kíkan tẹ́ bá lè provide, ẹ jọ̀ọ́, ẹ fi nawọ́ sí wa. And one of the easiest way you can contribute to the fund is go to our website. Tẹ́ bá lọ sórí website wa, www.ysdm.org, ẹ lè you can go to the donations tab. Lára donation yẹn, tẹ́ bá click subscription, you can subscribe. Wọ́n ti ní wọ́n máa ṣe big rally fund, wọn ò tí ì ṣe síbẹ̀, àmọ́ títí kọ́sẹ̀ tó parí á ti wà ń bẹ̀. Á ṣe big rally fund. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti, ẹ lè fi sí any of the funds tó bá wà ń bẹ̀, either the welfare fund or the food or the security.
security
So ẹ subscribe sórí each of the fund tó bá wà ń bẹ̀, á dẹ̀ allocate ẹ̀. Èyí tó bá yẹ ká allocate sí security, á allocate ẹ̀ sí security. Èyí tó bá yẹ ká allocate sí welfare, á allocate sí welfare. Torí nǹkan tá a máa ṣe pọ̀, á dùn mọ́ wa nú pé àwọn tó bá tiẹ̀ wá, ká lè ra pure water díẹ̀ fún wọn, ká lè ṣe àwọn nǹkan díẹ̀ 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 tá a máa nílò. Tí àwọn jàǹdùkú yìí, àwọn panipani. Ẹ ṣé gan, olóòtú. Tó tẹ́ bá lọ sí donate, you can go to subscribe. Ẹlòmíì ti register sórí YSDM tẹ́lẹ̀. So tẹ́ bá lọ sí donation, á gbé donation, subscription. Tẹ́ bá subscribe, iye tẹ́ bá subscribe, bó ṣe $10, bó ṣe $20, So a dẹ̀ sọ currency tẹ́ fẹ́ fi sí. So either any of the fund lẹ lè fi owó sí, ẹ dẹ̀ fi káàdì yín síbẹ̀, á jẹ́ kẹ́ donate. Ẹ fi email address yín sí, ẹ dẹ̀ lè donate. Àwọn tó wà ní ilẹ̀ káàárọ̀ òjíire, tẹ́ bá fẹ́ fi owó sí, ẹ tí lè fi náírà, ẹ tí lè fi náírà sí. Àmọ́ tẹ́ bá fẹ́ fi náírà, tẹ́ bá fẹ́ san owó ní náírà, ẹ kàn sí wa. Ẹ bá lọ sí website wa, ẹ rí nọ́mbà tó wà lórí website wa. Ẹ send WhatsApp message sí nọ́mbà yẹn. Ẹ send WhatsApp no, message sí nọ́mbà yẹn, à á direct yín sí àwọn team wa tí wọ́n á lè jẹ́ kí. So +44 78 78 7482 700128. Ẹ send the WhatsApp message, à á direct yín sí àwọn team wa, wọ́n á bá yín ṣètò bẹ́ẹ̀ ṣe lè contribute to that fund. It's gonna be massive. A lè sọ pé ó lè ṣọjọ́ kan, ó lè ṣọjọ́ 2, ó lè ṣọjọ́ 3, ó lè ṣoṣù 3, ó lè ṣọdún 3. Àmọ́ we know we are fighting a lifetime battle. 1948 ni Israel ti jà, tó ti declare, Israel ti declare nation wọn. Títí dọ̀la, Israel is still fighting to protect that land. Tẹ́ bá dẹ̀ rántí, 6 days after tí Israel declare nation wọn, six Arab nations ló attack wọn, six Arab nations, but Israel was able to defeat those six Arab nations. Láàárín ọ̀tá tó dẹ̀ tún wà, láàárín ọ̀tá tó dẹ̀ tún wà ní 2023, ẹ rí nǹkan tí Hamas fojú wọn hàn. Hamas fojú Israel hàn èèmọ̀, but within what Israel was able to say, "We are not fighting, we are not going to war with anybody," but they had to demilitarize Hamas. They demilitarized Hezbollah and part of Houthi and Iran. Wọ́n dẹ̀ ní, "We don't want to go into war with anybody." And part of the demilitarizing them meant that they didn't have to fight a war. I imagine pé there is a war in the Middle East. It will inflame. Àwa tá a wà ní UK gan, ó máa dé bá wa. Àwọn tó wà ní US gan, ó máa dé bá wọn. But that has been de-escalated. Àwa wá ń sọ ń sìn pé àwọn tó ń jí wa gbé, torí àwọn èèyàn máa béèrè pé kí ni ìdí tá a ṣe fẹ́ jáde gan náà, kí ló ń ṣe wá? Ṣebí Nàìjíríà tó wà ń bẹ̀ yẹn, ṣebí ọmọ wa ló ń ṣe president? Lóòótọ́ ni ọmọ wa ló ń ṣe president o, but the presidency of Nigeria is not for the welfare of Yorùbá. A dẹ̀ rí i pé even cow wọn has more right than àwa ọmọ Yorùbá. The cow are the number one citizen, the Fulani are the number two, their cabal and whatever are the àwa ò tiẹ̀ dé number six. So tá bá tiẹ̀ pa gbogbo wa, kò sí èyí tó kàn wọ́n. Àti pé wọ́n lọ láti ìlú wọn, wọ́n lọ sí Uromi láìpẹ́ yìí tó lọ pa àwọn èèyàn. Lẹ́yìn ìgbà tó pa àwọn èèyàn tán, tó pa àwọn èèyàn tán, táwọn èèyàn defend ara wọn, wọ́n ò béèrè pé àwọn tó pa o. Now the governor of Edo State is promising to give them 6 billion. 6 billion ló lóun máa kó fún wọn. Àwọn èèyàn wa tó pa lóko ńkọ́? Ta ló máa compensate wọn? Àwọn èèyàn wa tó jẹ́ kó lè lọ sóko, ta ló
Àwọn yẹn ò ń ṣèèyàn, àwọn tó pa yẹn ni èèyàn.
So a ti rí i pé Nàìjíríà ta ní kájọ ṣe, kì í ṣe àjọṣe wa mọ́ o, àjọṣe àwọn èèyàn kan ni. Ìtorí ẹ̀ la ṣe ń jáde pé àní dandan ní sẹ́ẹ̀ gbogbo wa láti jáde. Mo dẹ̀ wá fi mo fẹ́ fi rọ àwọn èèyàn wa tó wà ní homeland, ní Yorùbá land. Kì í ṣe ẹ̀yin nìkan lẹ máa jáde o, kì í ṣe ẹ̀yin nìkan lẹ máa jáde. Bẹ́ẹ̀ bá ṣe ń jáde ní ibi tẹ́ ẹ wà, àwa náà ní diaspora, gbogbo wa náà ló máa jáde. Gbogbo wa la máa jáde tá a máa fi hàn gbogbo àgbáyé pé Yorùbá káàkiri àgbáyé
Ilé tó lọ o.
Jáde, ilé tó lọ. But Nǹkan tèmi fẹ́ fi dá yín lójú ni pé ẹ má rò pé ẹ ṣé àwa nìkan ni ṣé wọ́n máa tì wá sínú kinní. Púpọ̀ nú wa ló máa wálé tó máa wá join rally yẹn. Púpọ̀ nú wa ló máa wálé tó dẹ̀ máa join rally yẹn. Kì í ṣe pé a máa fi dá yín dá, àmọ́ àwọn tó bá tún wá lè wálé, àwọn ní US o, àwọn ní UK o, àwọn ní France o, àwọn ní Europe o, àwọn ní Libya, àwọn ní South Africa, àwọn Australia, gbogbo wa la máa jáde tí a máa rí i pé lóòótọ́ lóòótọ́, dájúdájú, Yorùbá ló láwọn fẹ́ lọ. And this one will be louder. Ìdí tó máa ṣe louder ni pé gbogbo ìgbà tá à ń pariwo tá à ń lọ a fẹ́ jáde, the international community was thinking, ẹ jẹ́ á gbé presidency fún wọn bá a ṣe ṣe wọn ní 1993, 1999, pé tá a bá gbé presidency fún wọn, ṣebí wọ́n á ṣe presidency 8 years, àá tún gbà padà lọ́wọ́ wọn, àá continue.
Kí wọ́n apanu mọ́.
Àmọ́ a ti wá rí i pé ọ̀rọ̀ presidency kọ́ ló kàn. Tá a bá continue lórí ọ̀rọ̀ presidency, tiwa dé bá wa, kí tiwa má dé bá wa la ṣe fẹ́ tètè sá kúrò Nàìjíríà so that we can build a prosperous, a very versatile and a government that will be there, a country that can be there and stand the test of time fún àwọn ọmọ tá àti ẹ̀ tí bí.
For human being.
So gbogbo àwọn bàbá wa tó ń bá wa jà lè ní, it's not for their own sake, it's for the children unborn. Àwọn bàbá wa, wọ́n ti jẹ́ ọba for over 2,000 years ago. Ọlọ́run ló fi ilẹ̀ yẹn jogún fún wọn, tó dẹ̀ fi jogún fún àwa náà. So kò ní wá da kó wá jẹ́ pé àsìkò tiwa la rí i pé nǹkan ń bàjẹ́, a dẹ̀ dákẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká dákẹ́ o, kí tiwa náà má dákẹ́, ẹ bá wa dákẹ́. So ìtorí ẹ̀ la ṣe ní àsìkò ti tó táwọn ọmọ Yorùbá tá láti dìde, tá láti dìde. Tọ́rọ́ kọ́bọ̀ la ní o, èpìnì la ní o, ṣíṣì la ní o, pounds la ní o, whatever tá a bá ní, you go to the website and put something there. It will be recorded onto your name. A dẹ̀ máa kàn sí yín. So ìyẹn jẹ́ àwọn nǹkan tí mo lè sọ. So ó pín sí méjì. Àwọn tó wà nílé kán tètè máa ṣètò oúnjẹ tó lè last wọn for at least a month. Ìgbà tí rally máa dé, kò ní pẹ́ dé. Èmi ò kàn lè sọ pé ìjọba ẹ̀ báyìí àbí ìjọba ẹ̀ báyìí, torí èmi náà ò mọjọ́ yẹn. Tá a bá jókòó, tá a bá ti wò ó pé ok, a ti ṣetán, ọ̀la là ń jáde o, bàbá wa máa announce ẹ̀ pé ó yá o, gbogbo ọmọ Yorùbá o, rally tá a ní a fẹ́ ṣe níjọ́sí, ó ti bẹ̀rẹ̀ o. Tá a bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, gbogbo wa mọ̀ pé a ti múra sílẹ̀. Kò ní jẹ́ nǹkan tó bá wa ní pàjáwìrì pé à àwọn máa sọ fún wa o, a dẹ̀ mọ̀. So ìyẹn nǹkan tí mo máa sọ lálẹ́ yìí fún àwọn ọmọ Yorùbá. Ẹ ṣé gan. Bàbá tó bí mi àti ìyá tó bí mi, Kìrìsìtẹ́nì ni wọ́n, so wọ́n bí mi sínú
Sínú Kìrìsìtẹ́nì, ẹ ṣe.
Títí dèní mo dẹ̀ ń ṣe Kìrìsìtẹ́nì lọ. Èmi ò rò pé Yorùbá Nation ò dáyàn kọ́kọ́ dúró pé ẹ má ṣe ẹ̀sìn yín.
Yorùbá nation ní kẹ́ má ṣe é.
Yorùbá Nation tá a dẹ̀ ń ṣe, kò yí ọ̀pọ̀lọpọ̀ pé there is a difference between your nation and your religion.
And your religion.
Àwọn ìlú kan ló sọ, just to enslave their own people, ló impose religion on them. So irú Britain nsìn, at some time they imposed religion on them, and at that time there was Catholic and there was àwọn kan tó ń pè ní Protestant. So àwọn tó ní ìlànà Catholic la gbọ́dọ̀ tẹ̀lé, àwọn kan ní irọ́, a lè tẹ̀lé ìlànà Catholic. So they call them the Catholic and the Protestant. Àwọn kan tún wá lọ ṣe Anglican, which is English, so English religion. So ó wá di Pope versus Archbishop, but that's just àwọn ìlú tó ń sọ religion to the country identity. Àmọ́ tẹ́ bá wá wo Britain nsìn, Britain as at 21st century, 2025, the population of Christians in Britain is not even up to one fourth of the population of Britain. So tẹ́ bá dẹ̀ wá wo àwọn Arab country, Àwọn èmi ní Saudi Arabia Àbí èmi ní Tunisia or Morocco or even Turkey, that was the caliphate of the Ottoman Empire.
Wọ́n ra bò.
That was the seat of the Ottoman Empire. They are not that much a religious country. Mi ti lọ sí Turkey dáadáa. Mo lè ti lọ sí Cyprus. Ẹ lè sọ pé wọ́n lọ sí mọ́ṣáláṣí bíi kíní. It's not done that way. But they still preserve their identity. So if you go to Turkey today, you see the Turkish identity, welcoming and inviting. If you go to other Christian countries, welcoming and inviting. There are some countries that don't even believe in Christianity or believe in Islam. Tẹ́ bá lọ sí China lénìí, they don't have Christianity, they don't have Islam, they have Buddhism, but they are still welcoming to outsiders tó bá wá. So Yorùbá Nation tá a fẹ́ ṣe kò ní kẹ́ máa ṣe Redeem o, kò dẹ̀ ní kẹ́ máa lọ sí mọ́ṣáláṣí, kò ní kẹ́ máa lọ sí Cele, kò dẹ̀ ní kẹ́ máa lọ sí Anglican àbí Catholic. The Yorùbá Nation has nothing to do with your religion. The Yoruba Nation has everything to do with your identity.
Identity.
Your identity is who you are. Òun ló ń pè ní àṣà. Àṣà is your culture. Kí ló dẹ̀ ń pè ní àṣà? Nǹkan tí àṣà. So ta aré lè tó da àmú. Àmú eléyìí tó da àmú. A rí nǹkan tó tún da, a kó gbogbo ẹ̀ pọ̀. Òun là ń pè ní àṣà àti ṣa àwọn eléyìí. So this now becomes our culture. So a bá sọ pé tradition, tradition is like àwọn nǹkan tí à ń ṣe tó ti jẹ́ àṣà wa, it becomes our tradition. Then àwọn nǹkan tí a fẹ́, ẹ mọ̀ pé Yorùbá ní bí tá a bá wọ aṣọ, a wọ̀ ọ́. So ọ̀ tá a bá wọ fìlà, nǹkan tá a wọ̀ mọ́ra. Àmọ́ nǹkan tí a fẹ́, tí a kọ̀, òun là ń pè ní èèwọ̀. Nǹkan tí a gbọ́dọ̀ wọ̀, a dẹ̀ bọ́ kúrò. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká wọ̀ ní Yorùbá ti wọ̀ lénìí. Nítorí kí ni? We have invited mixed multitude that does not believe in our culture. Àwọn nǹkan tí àwọn baba ńlá wa that they believe that, ah, ọmọlúàbí o, tẹ́ bá jí láàárọ̀, ẹ gbúdọ̀ kí àwọn òbí yín o, ẹ dẹ̀ gbúdọ̀ kí àwọn tó ga tó dàgbà jù yín láwùjọ, tó jẹ́ àṣà gidi.
tó dàgbà jù yín lọ.
Àwọn kan ní ẹ tẹ́ bá jí láàárọ̀, ẹ kàn ní "Hi, hey, hey," ẹ kúrò ńbẹ̀. Ẹ tágbàlagbà bá sọ̀rọ̀ sí mi, màá gbá lójú àbí màá ṣe kíní. That is not our culture. It is because we have welcomed people from all over the world and have agreed to be a part of a country tó òye wa, táwọn ní àṣà wa, àti wá gbé àṣà wa, àti wá gbé kíní. Ẹlòmíín dẹ̀ ń sọ pé, ah, ẹ Yorùbá Nation tá a fẹ́ gbà, ebi máa pa wá. Ebi ṣe máa pa wá?
Ó yà mí lẹ́nu.
Báwo lebi ṣe fẹ́ pa wá? Ẹ jẹ́ ń sọ kankan o, ẹ jẹ́ ń sọ kankan. Ṣé ẹ rí?
Bàbá mi Káyọ̀dé, nígbà tá a wà ní kékeré, wọ́n á sọ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Ilẹ̀ wa.
Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí?
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Oúnjẹ tó wà ńlẹ̀ Yorùbá, oúnjẹ tó wà ńlẹ̀ Yorùbá, ẹ̀mi ò ríbi tó ní oúnjẹ tó wà. I have not seen anywhere. Gbogbo oúnjẹ tá a rò pé Fúlàní lọ ń gbé wá láti north, ilẹ̀ wa ló ti ń gbìn o.
Bẹ́ẹ̀ ni, most of it.
Wọ́n á rà á lọ́wọ́ wa, wọ́n tún wá tún tà fún wa, wọ́n wá láwọn làwọn kó wa. Màá fún yín ní àpẹẹrẹ. Ṣé ẹ rí àgbàdo? Àgbàdo tá à ń gbìn, eléyìí kì í ṣe nǹkan tó ń sọ fún mi, nǹkan tèmi mọ̀ ni. Tá a bá gbin àgbàdo sílẹ̀ Yorùbá káàárọ̀ òjìrè, within 3 months àgbàdo yẹn ti hù, ẹ ti yọ àgbàdo. Ilé tèmi gbé ní Àkúrẹ́, ilé tí mo gbé láàkúrẹ́, which is a township, Àkúrẹ́ is not a village, ẹ̀ǹkùlé mi, tẹ́ bá lọ síbẹ̀, ẹ rí banana Ojoojúmọ́ ni mò ń ká banana tí mò ń jẹ tí mi ò ń sanwó fún. Tó ti bá ti ń bọ̀ lẹ́kọ̀ọ́, first thing tí daddy máa bèrè lọ́wọ́ mi, ṣé o gbé
Ẹ ká banana, ẹ ya banana ni o, ẹ má jọ bú wa, ẹ yá ni.
Ok, mo yá ni. Bàbá mi máa ní, ṣé o gbé ọ̀gẹ̀dẹ̀ wá fún mi ni? Torí wọ́n mọ̀ pé ó pọ̀ ń bi tí mo ti ń bọ̀.
Abẹ́ bẹ́ẹ̀.
Àmọ́ àwọn èèyàn kan á ní tá a bá kúrò Nàìjíríà, ebi máa pa wá. Ìgbà tí àwọn North ní ayé Buhari tó ní àwọn máa ti border, no more food coming to the south, a ní kò burú. Ìgbà tó di ọjọ́ 3, gbogbo oúnjẹ wọn ló bàjẹ́. Àwọn fúnra wọn ló tún bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbóúnjẹ wá. So ẹ̀yin Yorùbá, ẹ̀yin èèyàn wa, ẹ̀bẹ̀ la fi bẹ̀ yín. Ẹ má jẹ́ kí mi ò fẹ́ máa lọ sí ìtàn. Nàìjíríà tó ń pè ní Nàìjíríà lẹ́ni is Yorùbá. Tí Yorùbá bá láwọn ò ṣe mọ́, there is nothing like Nigeria.
That's right.
History has taught us that every place in Nigeria depends on the Yoruba. Everywhere in Nigeria. As at 1900, táwa make over £4 million, which is over 400 billion in revenue. The North was not making any money. Nothing. They were not contributing anything to the economy. Wọ́n ní wọ́n fi owó àgbàdo wọn fi kọ́ fi owó àgbàdo wọn kọ́ fi lọ kọ́ Kánò, kọ́ fi lọ kọ́ Bauchi.
Owó ẹ̀pà, ẹ̀pà lọ́pẹ̀ ẹ̀pà.
Owó ẹ̀pà.
Groundnut bẹ́ẹ̀.
Kọ́ fi groundnut pyramid wọn kọ́ fi lọ kọ́ wọn, kọ́ fi lọ kọ́ yunifásitì, kọ́ fi lọ kọ́ àwọn àmájìrí wọn ní iléèwé tó tọrọ tí wọn ò tiẹ̀ kan tèmi sí.
Pyramid, yeah.
Àwọn ọmọ Yorùbá lèmi fẹ́ bẹ̀bẹ̀ fún pé ẹ jẹ́ ká ronú. Ìyà tó ń jẹ wá is man-made issue. IMF ti láwọn ìyá Nàìjíríà lówó mọ́, torí kò sí nǹkan. Gbogbo àwọn ìlú tó ń depend lórí epo, wọn ò depend lórí epo mọ́. Àwa ní sun, we have solar system. Kí ló dé tá a ṣe lè develop solar power, ká jẹ́ world leader in solar panel with all this heating tá a ní? We have everything to make us great. Àwọn leaders, àwọn dealers tí èṣù gbé fún wa, kì í ṣe Ọlọ́run ló gbà wọ́n eléyìí fún wa o. Àwọn dealers tí èṣù gbé fún wa lálá àti kojú kọ, and that is why we are coming out for this rally. Torí tá a bá jáde nsìn, we are telling them, is a statement to the politicians that we don't want Nigerian politics, we want a nation of our own. Ilẹ̀ wa dẹ̀ tó wa gbé. Our land is big enough for all of us benefit of whatever the land has. Britain ò ní mineral resources kankan, but they are living well. We have over 34 minerals in our land. A dẹ̀ mọ ibi tó wà. Bitumen tọ́lọ́run fi jogún fún wa, ìyá mi, if we mine that bitumen today, for the next 400 years, Ó sì máa wà ń bẹ̀.
Ó sì wà ń bẹ̀.
We are the second largest bitumen reserve country in the world after Canada. A dẹ̀ lo bitumen tiwa. Tá a bá fẹ́ ṣe gbogbo ẹ̀rọ, gbogbo ọ̀nà wa bó ṣe bàjẹ́, tọ́lọ́run dẹ̀ fi bitumen jogún fún wa. We are not talking of gold, we are not talking of oil, we are not talking of other resources tọ́lọ́run fún wa. Lithium tó fi ṣe mobile phone, tó fi ṣe battery sí electric car. So there's a lot of things tá a lè ṣe sílẹ̀ wa. Tó àwọn tó bá fẹ́ ṣe àgbẹ̀ ńkọ́? Ẹ̀ ṣe àgbẹ̀, ìjọba tún ràn yín lọ́wọ́ gan, á tún fún yín ní cheap loan tẹ́ lè fi ra farm machinery. So there's quite a lot of things to benefit. Tẹ́ bá dẹ̀ wò, Yorùbá, àwa nìkan là ní airline tiwa. Àwa nìkan là ní airline. Àwa la dẹ̀ travel jù. We travel more than anybody. Tá a bá fẹ́ wá sílé, kí ló dé tá a ṣe lè rí airline tiwa kó gbé wa láti from Lagos, from Lagos to Rio de Janeiro, from Lagos to New York? Kí ló dé tá a ṣe máa lọ sí Qatar, a ṣe máa waste 8 hours of our life to go to Qatar before we now go to London? 8 hours of our life to go to Ethiopia ká tó lọ sí London. We waste it's time to go to Egypt, tó á tún fi rádaràda fi máa lọ wá. So àsìkò ti tó to live as a king.
Not as a slave. Àwọn bàbá wa ti ṣiṣẹ́ Yeah, àwọn bàbá wa ti ṣiṣẹ́ sẹ́yìn.
Tó mọ aládé tá a jẹ́.
Kò sí ìlú tó jọba tó ilẹ̀ Yorùbá.
Yàrá.
We are not living as royalty. We are àwa àwọn èèyàn àtúwá jẹ́ poverty capital of the world according to IMF. It's not supposed to be poverty capital of the world. More than half of our population lives in abject poverty, below $2 a day. And that population is more than the population of Britain, two times gone. Ilẹ̀ wa dẹ̀ tóbi ju ilẹ̀ Britain put together. So there's a lot of things to benefit as a Yoruba nation than being in Nigeria. So Ajia, gbogbo àwọn tó ń sọ pé
Bàbá mi, ìbéèrè kan ni mo béèrè lọ́wọ́ yín, mẹ́rin lẹ fi dá mi lóhùn. Mẹ́rin òun lẹ fi dá mi lóhùn. Torí bẹ́ẹ̀, ẹ dáhùn ìbéèrè yẹn ní kúnkún. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá wa, ẹ mọ̀la, ẹ ṣeun, ojú òní tì wá. Ẹ tún bá mi sọ fún ọmọ Yorùbá ìgbà tí ẹ tún máa tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí pé ìgbà wo ni wọ́n tún máa lẹ tún máa wá láti wá bá wọn sọ̀rọ̀, àti pé kí lẹ tún wá fẹ́ bá wọn sọ. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ kí a tó yọ̀ǹda yín, torí a tún sì lọ́wọ́n ètò pẹ́pẹ́pẹ́ kan tá a tún máa ṣe lẹ́yìn ilé.
Ẹ ṣé ìyá mi. Àá tún padà wá sọ fún yín. Mi ò ìgbàkigbà tẹ́ bá pè mí, màá wá. Tá a bá tún ní update nípa rally wa, màá tún wá tí màá tún wá sọ fún àwọn èèyàn wa. Àmọ́ rally wa, ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé o, kì í ṣe pé ó ti
Kó fojú sọ́nà ni.
Ọkọ̀ ẹ̀ fojú sọ́nà ni. Ìjọ́ tó máa bẹ̀rẹ̀, àwa ò lè mọ̀, àwa ò lè sọ. Àmọ́ ó ti dé. So nǹkan tèmi kàn máa bẹ̀ àwọn ọmọ Yorùbá, gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹ bẹ̀rẹ̀ sí í ṣètò
Fọwọ́sowọ́pọ̀.
Ètò tiyín àti ètò tẹ́lẹ̀ ìrànlọ́wọ́ tẹ́lẹ̀ fi ṣe fún wa ká lè fi jẹ́ kó lárinrin. Because
Ká lè ṣe fúnra wa ni, torí àjọ máa ṣe ni, ara wa là ń ṣe fún.
Ibi tẹ́ ti gbọ́ wa, ẹ ṣeun gidigidi gan ni fún ìdúró tí ní gbogbo ìgbà. Ní agbára àṣẹ Ọlọ́run, ẹ àwa lẹ máa máa rí, ẹ̀yin náà ni a máa máa bá ọ. Àwa ní fira wa ṣe àwátì ní agbára àṣẹ Ọlọ́run àti ilẹ̀ Yorùbá. Ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gidigidi ní pé àwọn ọmọ káàárọ̀ òjíire, bí Olúwa ṣe dá wa gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, onímọ̀, olóye, tó jẹ́ pé gbogbo ọmọ tí ẹ̀jẹ̀ Yorùbá wà lára ẹ̀, gbogbo wọn pátápátá ni wọ́n gbé ògo lọ́wọ́, tí Ọlọ́run dẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ nípa pé agbára àti gbọ́ àti rí àlá ìjìnlẹ̀ pẹ̀lú oríṣiríṣi ọ̀nà tọ́lọ́run fún wa bá wa sọ̀rọ̀ láti jẹ́ ká mọ òtítọ́ àti òdodo bí nǹkan ṣe ń lọ ní àyíká wa. Kò kí ń ṣe àwọn ọmọ káàárọ̀ òjíire náà wá sọ wá di ẹdun arinlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó jẹ́ pé a mọ ojú yàtọ̀ sápá mọ́, a mọ apá yàtọ̀ sórí mọ́. Gbogbo wa a wá ń sá káàkiri jọlọjọlọ bíi ẹdìẹ tí ò ní orí. Gbogbo wa a wá dàbí ọmọ tí
Àti máa ṣe program.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá wa mute.
Ẹ má bínú.
Gbogbo wa wá dàbí ọmọ tí ò ní ìyá, tí ò mọ ibi tó máa yà sí, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Láì tẹ̀kọ́ ṣe dẹ̀ rèé, Olúwa dá wa ní aṣíwájú. Gbogbo ìrìn àjò ayé wa ní Áfíríkà, ipa tí ọmọ Yorùbá kó òun ló pọ̀ jù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń jẹ́ kí omi inú máa kọ̀yàn nípa wípé báwo la ṣe bára wa débi tá a wà yìí gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Pàtàkì jùlọ tá a bá ní ká wò ó, mo kọ story kan ní online newspaper mi ní ọdún 5 sẹ́yìn wípé ethnic cleansing ó imminent ní ilẹ̀ Yorùbá. Ní àsìkò yìí, a ti ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ lójoojúmọ́ ní orí ìkànnì yìí fún àwọn èèyàn wa nípa àwọn ewu tó wà ní ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la dẹ̀ ti gbọ́ tó jẹ́ àwọn nǹkan abàmì tí ò ṣẹlẹ̀ rí, tá a dẹ̀ mọ̀ wípé ó ń wọ ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ pé nígbà náà gbogbo àlàyé tá a ti ń ṣe látìgbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀ yìí, Ó tó kọ́mọ Yorùbá tagìrì kán lè mọ̀ wípé ewu ń bẹ ní oko lóńgẹ́. Lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ṣe bí ewu ni. Ní ọdún 5 sẹ́yìn yẹn, I'm talking of March 2021, la rí àwọn àmì kan wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò kí ń ṣe ojú lásán. Ó ní àwọn nǹkan míì nínú tó jẹ́ nǹkan àwọn alágbára ayé yìí, nítorí pé kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ wá gbìyànjú láti gba ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí à ń rò wípé bóyá ogun tá à ń jà ilẹ̀ Yorùbá pé ogun Fúlàní ni, ara wa là ń tàn o. Nítorí wípé Bíbélì sọ, ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ torí wípé Olúwa fi ara hàn wá, àwọn wòlíì ń sọ̀rọ̀, Ọlọ́run ránṣẹ́ sí wa, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ǹjẹ́ etí wa ǹjọ́ lálẹ́ ká lè gbọ́ bí? Party là ń ṣe, ìyàwó là ń gbé, ìkómọ là ń ṣe. Àwọn tó dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí, àwọn tó súnmọ́ àwọn politicians àtàwọn tó jẹ́ wípé tọ̀ wọ́n rí tajé ṣe nípasẹ̀ kínní, wọ́n ti wá sí ìlú òyìnbó, wọ́n padà sí ilé. Ẹ gbogbo lè láàárín bó ṣe ń fihàn ní orí social media, tá a dẹ̀ ń rò, tọ́pọ̀lọpọ̀ dẹ̀ ń rò pé tọ̀ àwọn ìwà tẹ́bí ń pa, àwọn èèyàn wa tí ìyà ń jẹ tí wọ́n bí tó máa yà sí, wọ́n wá dàbẹ́ ni pé ọ̀lẹ ni wọ́n, wọn ò mọ̀ ọ́n ṣe, láláì dẹ̀ mọ̀ wípé àwọn nǹkan tá à ń pè ní ìjọba ní Nàìjíríà, wọ́n ti sọ àwọn ènìyàn wa di ìdàkudà tó jẹ́ wípé àmọ́wọ́ yàtọ̀ sórí mọ́, àmọ́ ojú yàtọ̀ sẹ́nu mọ́, torí pé wọ́n ti ra wá níyè, wọ́n ti fi ìyà pa wá lórí. Ní ọdún 5 sẹ́yìn yìí, kó tó di wípé mo gbé sórí yẹn jáde, bàbá wa kan tí wọ́n ń pè ní Major General Togun, àwọn ni wọ́n jẹ́ leader àwọn Àmọ̀tẹ́kùn nígbà náà ní Ọ̀yọ́ State. Kó tó di pé bàbá wa pariwo yìí, wọ́n ti ń sọ̀rọ̀ ní Yorùbá World Media nípa gbogbo ewu tó wà àti ewu tó ń bọ̀ nílẹ̀ Yorùbá. Pàtàkì jùlọ, gbogbo ẹ̀ tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá ti gbọ́ àwọn ọ̀rọ̀ kan tí mo ti sọ rí ní orí ètò wípé arákùnrin kan tó pè ní Frank Gaffney, ó ti fún wa ní àwọn ìmọ̀ràn lóríṣiríṣi wípé wọ́n fẹ́ bring Nàìjíríà down, tó dẹ̀ ṣe àlàyé wípé ní àsìkò yẹn, 2019 sí 2020, tí ọ̀rọ̀ ìjáde lẹ́nu bàbá tó ń pè ní Frank Gaffney, èyí tó jẹ́ bí alámọ̀ràn fún olórí Amẹ́ríkà tẹ́tẹ́lẹ́ tó pè ní Bill Clinton, tó dẹ̀ wá jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ ń sìn ó ń ṣe, ó ní àwọn NGO tó fi máa ń deliver speech káàkiri. Àwọn wọ̀nyí ló jẹ́ àwọn tí wọ́n mọ̀ wá ní Áfíríkà ju bá ṣe mọ ara wa lọ, àti pàápàá ó ní àwọn àṣírí tó wà lọ́wọ́ àwọn tí àwa fúnra wa tá a jọ mọ Áfíríkà tí a ní. Ṣùgbọ́n wọ́n wá fún wa ní oore ọ̀fẹ́ láti rí wípé arákùnrin yìí ó ké wàjarè sí gbogbo àgbáyé. Ó ní ẹ jọ̀wọ́, òun pé President Trump tó wà ní orí oyè gbà yẹn wípé kó gbé ìgbésẹ̀ láti pe àwọn American Congress, kó dẹ̀ gbé ìgbésẹ̀ láti pariwo sí gbogbo àwọn ìjọ àgbáyé wípé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nílùú Nàìjíríà kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o, nítorí pé ìlú tó tóbi jù ní gbogbo Áfíríkà, ìlú tó jẹ́ pé tí àwọn Áfíríkà fi yangàn ní Áfíríkà, was about to be taken down. Arákùnrin yìí ẹni pé ó rí jù wá lọ, ó mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà, wípé tẹ bá mọ̀ lásìkò kan wọ́n ti ń propose wípé wọ́n fẹ́ change orúkọ Nàìjíríà ní ayé Buhari. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tó wáyé ní ayé Buhari, Buhari wá láti wá accomplish gbogbo àwọn nǹkan tó ti ń ṣe sílẹ̀ láti àtẹ̀yìnwá, over 50 years, láti bring southern Nigeria under the influence of Fulani àtàwọn western world tán rán wọn ní iṣẹ́, gbogbo nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ sí i. Ẹ̀mí àtẹ̀jáde yìí ń gbà yẹn, ó ṣe àlàyé nípa gbogbo nǹkan tí Frank Gaffney tó sọ síta pé ká má jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀, torí pé wàhálà máa pọ̀ jù fún gbogbo àgbáyé, àwọn àgbáyé wọn ò ní lè handle ẹ̀, àti pàápàá àwọn Europeans tó ń pariwo refugee, refugee, pé tọ̀ àwọn nǹkan yìí kò ní jẹ́ nǹkan rere fún Europeans, pé kí Donald Trump kó gbìyànjú kó má jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀. Gbogbo ariwo tá à ń pa ń gbà yẹn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn rally tó ṣẹlẹ̀ àti EndSARS rally àti gbogbo Ìgbòho rally àti Yorùbá Nation rally gbogbo tá a ṣe, ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dẹ́rù bà àwọn wọ̀nyí, tó fi jẹ́ pé plan ìgbà yẹn, àwọn èèyàn wa, À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún alátẹ̀yìnwá, ṣùgbọ́n a gbọ́. A ṣe gbogbo àlàyé fún wa bí àwọn French bí wọ́n ṣe wá launch the Fulfulde radio ní Nàìjíríà. Sahara Reporters ó gbé sórí yẹn wípé Fúlàní radio launched in Nigeria. Gbogbo aládẹ rí àwọn ipa tí French kó ní francophone countries. Gbogbo ala rí àwọn àmì bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kó wá sí ilẹ̀ Yorùbá láwọn soldiers, francophone countries ni wọ́n. Gbogbo ala rí àwọn àmì tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n lọ attack ilé bàbá wa Sunday Igboho ní 2021 July 1st, láti rí wípé àwọn tó lọ ọbẹ̀ gan wọn gbóyìnbó. Ìyẹn ni pé ogun tó dojú kọ ọmọ Yorùbá lónìí kò kí ń ṣe ogun Fúlàní. Now, àwọn ìgbésẹ̀ tá a gbé àtàwọn àṣírí tó tún gbà yẹn lẹ̀rú ṣe bà wọ́n wípé ǹjẹ́ tó bá gbé ìgbésẹ̀ yìí, ṣé kò ní bu wọn lọ́wọ́? Tí wọ́n bá bẹ̀rẹ̀ ethnic cleansing yìí, ǹjẹ́ wọ́n máa lè parí ẹ̀? Òun lẹ ṣe nígbà náà lọ́hùn-ún tá à ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Dangote trailer ní gbogbo inú igbó wa, missile launchers, ìbọn oríṣiríṣi tó kọ́ wọn ní igbó. Tẹ bá ń ṣàkíyèsí gbogbo àsìkò tá à ń sọ yìí, tó ń fàìdá àwọn thousands and hundreds of àwọn machinery tó fún àwọn inú igbó wa láì mọ̀ ibi tó ń ra pamọ́ sí. Ìgbà kan wà tá a gbọ́ pé ní Òkìtìpupa, 3,000 mercenaries ni wọ́n fight tó ní àwọn military base kan ní Òkìtìpupa tí wọ́n ní wọ́n lọ fún wọn ní military uniform. Ìyẹn ni wípé nǹkan tó wà fún Nàìjíríà, the conspiracy that is happening in Nigeria is known to the government. Gbogbo ẹ̀ làwọn èèyàn mọ̀ àtàní pé Nàìjíríà ò exist kẹ́kẹ́ jáde. Àwọn tó ń wò wá, wọ́n wò wá ní wọ̀dẹ̀ pé àmọ́ nǹkan kan, wọ́n dẹ̀ ti ẹ̀ sákò wa. Ọdún 5 sẹ́yìn tí bàbá wa Ògùn tó wá pariwo síta pé Boko Haram has encircled the entire Yoruba land 5 years ago. Káàdì ẹgbẹ́ àwọn kan jáde nígbà nínú ìròyìn pẹ̀lú gbogbo nǹkan táwọn international community tó ní fi sensitize wa wípé Nigeria is about to be taken down. Káàdì rí àwọn àmì wípé àwọn mercenaries wọ́n wá sí ilẹ̀ Yorùbá, gbogbo inú igbó wa ni wọ́n ti kún lásìkò yẹn. Níbo ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wà wákàtí ọ̀wọ̀ yìí? 5 years after, wọ́n wá jẹ́ kó tún lọ re-strategize wa. Result yẹn lẹ́ ń rí lẹ́ nìyẹn o, òun lẹ́ ń wo àwọn tẹ̀ ń wò yẹn. A dẹ̀ ti gbọ́ oríṣiríṣi àwọn oríṣiríṣi ìròyìn látẹ̀yìnwá pé wọ́n ti kóra wọn padà wá. Ìyẹn ni pé àgbọ̀wọ́ta ìdí mẹ́yìn ó lọ mú agbára padà wá. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, níbo ni ká sá sí? Apariwo tó ọdún 5 sẹ́yìn ní àtẹ̀jáde jáde, Southern Nigeria is about to be ethnic cleansed, about to be run over. Ó gbogbo àlárí ẹni tó tún jẹ́ authority, the director of Àmọ̀tẹ́kùn in Oyo State, Major General Togun, pariwo síta wípé the Western Nigeria had been encircled, had been taken over, had been surrounded by Boko Haram. Àwọn àgbààgbà Yorùbá wọn ò rí yẹn sọ o. 2021, this is 2025. Ìyẹn ni wípé ọdún 5 ti kọjá lọ. A rí àwọn àmì, kàkà bẹ́ẹ̀ àwọn èèyàn party ni wọ́n ń ṣe. Now, gbogbo wa là ń gbọ́ nǹkan tó àpèlẹ̀ ọjọ́ mẹ́ta yìí. A sí democracy, we are in dictatorship. Wọ́n ṣe àwọn àlàyé lẹ́ẹ̀kan sìn. Ìwọ tó o bá sọ̀rọ̀ síta, wàhálà ló wọ̀. Wọn ò ní fẹ́ lórí ọ̀fẹ́ láti sùn di ọjọ́ kejì, wọ́n máa wá gbé ẹni. À ń gbọ́ síta ní brọ́dà wa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí wọ́n ní wọ́n ti gbé láti fi ọjọ́ 6, àmọ́ ibi tán wà. Náà lẹ́ni sìn, wọ́n ti gbé Délé Rótìmí again, àmọ́ ibi tí Délé Rótìmí wà sìn. Àwọn ọlọ́pàá wọ́n ti gbé Délé Rótìmí lọ ní ọ̀sán yìí. Ìwọ tó wá fẹ́ sọ̀rọ̀, wọn ò ní jẹ́ kó sọ̀rọ̀ nítorí pé wọ́n mọ̀ wípé àwọn nǹkan tó ń ṣe yìí, wọn ò fẹ́ kí àṣírí yẹn tú fún àgbáyé. Ìwọ tó bá dẹ̀ sọ̀rọ̀, nǹkan tó máa ṣe ni pé wọ́n á pa ẹ́ lẹ́nu mọ́. Ẹ̀yin gbogbo ará Nàìjíríà, níbi tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá wà àti Délé Rótìmí, Ẹ bá wa béèrè lọ́wọ́ ìjọba pé ẹ̀mí wọn, àwa tá a wà nílé, àwa tá a wà tá a ní oore ọ̀fẹ́ láti pariwo síta, à ń retí kán fi wọ́n sílẹ̀. Àmọ́ nǹkan tá a tún lè sọ fún èèyàn káàárọ̀ òjíire, ó wá jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn fún mi. Ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n ṣe program kan pẹ̀lú mi ní one of the radios of ní Nigeria, ní one of the Nigeria radios tó pè mí bí. Àwa wa méjì la jẹ́ guest ní program yẹn. Rock City Radio ní Abẹ́òkúta. Wọ́n ní Shettima sọ wípé nothing is wrong with the structure of Nigeria, that the structure in Nigeria is okay, nothing is wrong with it. Wọ́n ní ká wá comment lórí ẹ̀. Nígbà tí arákùnrin tó kọ́kọ́ bá sọ̀rọ̀, tó ṣe àwọn àlàyé bó ṣe jẹ́ pé ó yẹ kí wọ́n organize legal system, bó ṣe yẹ kí restructuring wà, bó ṣe yẹ kí regional government kó wà, arákùnrin yẹn ṣe àwọn àlàyé lóríṣiríṣi ọ̀nà. Nígbà tó ní kí mi wá ṣàlàyé ọ̀rọ̀, mo wá gbègbèsè láti ṣe gbogbo àwọn àlàyé àwọn nǹkan tó fi hàn láti ẹ̀yìn wá pé ẹ̀yin èwo yẹn wá Nàìjíríà. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn tó tiẹ̀ jẹ́ media wa nílẹ̀ Yorùbá, wọ́n dá wa dá bùkátà yìí, àbàtà wa ta kété bí ẹni tí ò bódò tán, ṣùgbọ́n àwọn oníwò pẹ́tọ̀ Ọlọ́run wa ní iṣẹ́, ẹ jẹ́ káwa máa jẹ nìṣó, kó lu ọkọ wọn bá fi oore ọ̀fẹ́ sí. Oore ọ̀fẹ́ dẹ̀ wá wà fún social media tá à ń lò yìí, tó fi jẹ́ pé gbogbo àwọn kan tá à ń pariwo, àwọn ayé ń gbọ́ díẹ̀díẹ̀, bí ó tẹ̀ jẹ́ pé àwọn tó yẹ kó sọ̀rọ̀ yìí síta, wọn ò sọ síta. Nígbà tí máa ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún àwọn èèyàn wa pé nǹkan tó ń lọ rèé o, ilẹ̀ Yorùbá ewu wà o, bí nǹkan ń ṣe nílé léyìí o, ìjọba kankan ò sí Nàìjíríà o, wọ́n fi ṣàwúrúju fún wa ní o. Etí wo ló gbọ́ pé ayé technology tó yẹ pé ordinary drone lásán, kò sí nǹkan tó lè mọ́tò látòkè? Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tí mo ṣe, nígbà tí mo ṣàlàyé ọ̀rọ̀ tó tí àwọn èèyàn gbọ́ gbogbo àlàyé tí mo àwọn àlàyé ọ̀rọ̀ tí mo ṣe tán, mo ṣe ní wọ́n ní kán máa bẹ̀rẹ̀ sí ní phone in, but wọn ò fún mi láyè láti lè dúró láti gba, because ó dàbẹ̀ ni pé àwọn àlàyé tí mo ṣe yẹn, ó ti ń embarrass our organization yẹn. Nǹkan tó wá ń yà mí lẹ́nu ni wípé lẹ́yìn program yẹn, nígbà tí wọ́n sign me up tán, tí mò ń gbọ́ program yẹn lọ, àwọn ọ̀jọ̀gbọ́n méjì tí wọ́n ṣe program yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe àwọn àlàyé ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí mo sọ̀rọ̀ tán wípé, "Ha, Mr. Oguribido, ó wà frustrated l'abroad ni." Number two, wọ́n ní wẹ́là ni. Number three, wọ́n ní conspiracy theory tó ti sọ láti ọjọ́ yìí wá náà ni mò ń sọ pé now we are talking about those who are supposed to educate people, a radio station. Tẹ̀rí pé nílẹ̀ Yorùbá tó wá ti bá wa. Ní ọjọ́ 4 sẹ́yìn, mo wà ní TikTok, mo wá jam àwọn kan, wọ́n pe group yẹn ní Mr President. Tó mo kàn á, wọ́n sọ̀rọ̀ nípa politics, wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation, wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe àwọn àṣàrò ọ̀rọ̀. Mo wá wò á, jẹ́ kí n tiẹ̀ wo nǹkan tó ń sọ ní group yìí. Mo dẹ̀ join wọn. Gba tí wọ́n á give àwọn comments mi, mo rò pé wọ́n rí comment yẹn pé ó contradict ọ̀pọ̀lọpọ̀ opinion tó wà ní group yẹn. Ẹni tó wá ní host yẹn, ó wá invite mi kí n jọ kí n wọlé, pé àwọn fẹ́ kí n wá bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ wọlé. So tí má fọ̀rọ̀ gùn, wọ́n gbọ́rọ̀ lé mi lọ́wọ́. Mo wá ṣe àwọn àlàyé, mo ṣe àwọn àṣàrò, gbogbo references tí mo sọ látẹ̀kan yìí, mo ṣe lálàyé pé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká ta kìjì ká lè gbára wa kúrò nínú ìgbèkùn tó ń bọ̀ yìí. Ẹ jẹ́ káwọn èèyàn àmọ̀ kan tó ń ṣẹlẹ̀, ká lè múra ogun yìí sílẹ̀, torí ogun ti wọ ilẹ̀ Yorùbá. Báwo la ṣe máa jà? Nǹkan tó wá kù ní, nǹkan tó wá kù ní. Nígbà tí máa parí ọ̀rọ̀, inú ẹnìkan dùn náà, àwọn tí ó wà ní group yẹn, ó ní òun tiẹ̀ nífẹ̀ẹ́ sí insight Mr. Oguribido àti gbogbo àwọn àlàyé tó ṣe pé ó wà empowering. Àwọn bíi mẹ́ta ló bẹ̀rẹ̀ sí takò mí. Ẹni kọ́kọ́ máa sọ̀rọ̀ sọ wípé gbogbo àlàyé tí mo ṣe pé scaremongering ni. So àwa bẹ̀rẹ̀ sí wo wípé mélòó nínú àwa ọmọ tá a jọmọ Yorùbá gangan gangan la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, torí pé inú ìgbèkùn lọmọ Nàìjíríà ní wọn ní Yorùbá wà nínú Nàìjíríà. Wọ́n ti tì wá mọ́lẹ̀, we have been caged. Kò sí nǹkan tó gan tá a mọ̀ rárá, torí pé wọ́n fẹ́ pa ilẹ̀ Yorùbá run. Gbogbo nǹkan tó lọ nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ máa wò náà ó. Ṣé ẹ wo àwọn látọjọ́ yìí, terrorist wọlé wa, ìjọba orí nǹkan kan sọ sí. Wọ́n kọ́ wọn káàkiri, Wọn rí nǹkan kan sọ sí. Wọ́n pa àwọn kan ní Rome ní lákìní. Àwọn kan bẹ̀rẹ̀ sí pé wọ́n rí ìbọn lọ́wọ́ wọn ni, ṣé wọ́n rí owó kidnapping lọ́wọ́ wọn ni. Gbogbo àwọn kan yìí as evidence, àwọn ọmọ káàrọ̀ òjìrì àdẹ̀ káwọ́ gbẹnugbẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ń sìn ojoojúmọ́, the more tí ojúmọ́ tí ilẹ̀ ń ṣú ni wọ́n rà náà kọ́ àwọn èèyàn wá sí. Wọ́n fẹ́ make sure wípé wọ́n fẹ́ nígbà tó bá bẹ̀rẹ̀ ethnic cleansing yìí, ó máa jẹ́ one to one. Nígbà tó population wọn bá pọ̀ nílẹ̀ wa, kò sí bí a ṣe máa jagun yẹn tó wọ́n máa mọ̀ pé wọ́n fi pọ̀ pé wọ́n máa wọ́n pé a máa face ara wa ni, because àwọn ti gbọ́n, wọ́n ti rí sáìsì wa pé Yorùbá pọ̀, wọ́n pọ̀ tó wọn wá. Àwọn tó dáa kó wà yìí ní Sahel nation náà region náà ti ń kó wọn wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ ní interview, wọ́n ní wọ́n pick wọn lórí títì ni. Ọ̀tọ̀ nìkan tó ń bá wọn sọ, wọ́n á dẹ̀ ní kí wọ́n dágbére family wọn pé wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́ wá nǹkan ọ̀rọ̀ lọ fún wọn wá. Nígbà tó wá wá dé ọ̀dọ̀ wa, tó ń bá mọ̀ pé iṣẹ́ báyìí náà nìkan wá ṣe, àwọn ló wá ṣe iṣẹ́ yìí. Ọ̀rọ̀ táwọn sọ yìí kọjá àwọn Fúlàní. Nǹkan bí oṣù 2 sẹ́yìn nípa USAID, àti ti mọ̀ pé àti Amẹ́ríkà àti UK àti France, they are allies. Gbogbo nǹkan tó máa happen láàrin wọn, wọ́n jọ ń ṣe é ni. Kò kí la tún fẹ́ gbẹ̀yìn ọmọ káàárọ̀ òjíire? Kí la tún fẹ́ mọ̀? Gbogbo afẹ́ ká papọ̀ láti wá wádìí pé ogun ò jẹ́ ilẹ̀ Yorùbá rí, wọn ṣẹ́gun wa rí. Kí la máa gbà, ọ̀nà wo la máa gbà ń technological era yìí láti mú ogun yìí láti jà, ká lè bọ́ kúrò ní ìgbèkùn yìí, káwa náà ká lè jẹ́ nìyàn? Àwọn ìyá wa tó ti fọmi ká tó ti ń fìyà jẹ àwọn youth wa tó yẹ pé àwa ni one of the best talent in the entire world. Lọ́wọ́ sọ̀rọ̀ Nàìjíríà lónìí sìn, Yorùbá náà sọ̀rọ̀ rẹ̀. Gbogbo ibi táwa pátápátá, gbogbo àgbáyé tí ògo Yorùbá, tí ògo Nàìjíríà ti ń búyọ, ọmọ Yorùbá yẹn máa bá ń bẹ̀. More than 95% àwọn nǹkan tó gbé Nàìjíríà dúró, ilẹ̀ Yorùbá ló wà. Gbogbo alágbọ́n nǹkan tó àpòlẹ̀ ẹjọ́ mẹ́ta nípa ọ̀rọ̀ tax kékeré dẹ̀ nìyẹn. Àti sọ̀rọ̀ nípa epo, àti sọ̀rọ̀ nípa bitumen, àti sọ̀rọ̀ nípa gold, àti sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan bí ìṣòyẹ pé ó wà nínú òkun wa tó yẹ pé wọ́n ti lè wú jáde. Àwọn alágbára àgbáyé wọ́n jà lórí ilẹ̀ Yorùbá, àwọn Ìgbò jà lórí ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní wọ́n jà lórí ilẹ̀ Yorùbá. Àwọn tá a ilẹ̀ Yorùbá àjà lórí ilẹ̀ wa, àwọn bẹ̀rẹ̀ sí bára wa jà. Kẹ́ni pé nǹkan ti ṣe wá, kẹ́ni pé èdè ń bì wá. Àwọn ọba wa tó yẹ kó tún dìdí wa, wọ́n tún wá déjọba tó àwọn èèyàn wa tó yẹ kó máa gbèrò bá ṣe máa gbára kúrò ní ìgbèkùn, wọ́n tún kó àwọn ọba wa síra wọn. Kí ẹ ti ní pé nǹkan ti ṣe wá, àwọn ọmọ káàárọ̀ òjìrè? Kí ló wá fẹ́ ṣe ń sìn yìí? Gbogbo adarí fọ́nrán tó fi hàn lẹ́ẹ̀kan yẹn. We have been encircled, we have been surrounded, and yet àwọn èèyàn wa tó wà ní city wọ̀ rí nǹkan tó ń lọ tó bá wa ṣe rí lóyìnbó. Gbogbo bí nǹkan ṣe ń lọ pátápátá, àwọn ọmọ káàárọ̀ òjíire, example méjì ni mo sọ yẹn: àwọn social media àti conventional radio ní Nàìjíríà. Àwọn tó yẹ kó educate àwọn èèyàn, àwọn tó wọ́n understand nǹkan tó lọ within Nigeria, àwọn tó yẹ kó educate àwọn èèyàn. When I get an interview and the host will now tell you pé ṣé waiter pé waiter ni mí. Ṣé àti pé technically we have been conquered. Technically we have been sentenced to what? To mass suicide. Bó ṣe ń lọ nìyẹn o. Ọgbọ́n o.
Ẹ ṣé, bàbá wa.
Kù sí wa lọ́wọ́ torí pé àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dé inú ẹ̀ àdì òdìdí. Ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin bàbá wa tẹ̀ ń dìtẹ̀ síra yín. Ilẹ̀ Yorùbá bá parun pẹ́rẹ́, alálẹ̀ á bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ ọmọ yín o. Gbogbo ẹ̀yin tí ó yẹ kẹ́ gbégbèsè tí ẹ gbégbèsè, ẹ̀yin gómìnà wa tó jẹ́ wípé a single individual interest ẹ̀ ń protect. Tí ilẹ̀ Yorùbá tó dẹ̀ ju Tinubu lọ, tí ẹ̀ẹ́dẹ̀ ronú, tí ẹ̀ẹ́dẹ̀ ń ta ilẹ̀ yín, gbogbo àwọn asset tó wà ní Yorùbá, ẹ̀ individualize ẹ̀, ẹ wá ń ta bí personal asset, ẹ wá kó gbogbo ọmọ káàrọ̀ òjíire sí ní ìgbèkùn. Gbogbo ilẹ̀ wa pápátá ó ní tẹ̀ka over àwọn làwọn Dangote, which is just a technical name to suppress and to terrorize the Yorùbá people. Gbogbo àwọn nǹkan tá a dẹ̀ ń rí as imperial agents làwọn embrace ní Yorùbá. Pé imperialism tó ń lọ́rọ̀ wọn níṣẹ́ tó fi wá tó ń ta wa, àdẹ̀lẹ̀ ronú. Ọlọ́run ò lè dá wa báyìí.
Níbo ni ìgbèkùn yìí tí wàá fi Yorùbá tí àmọ́ nǹkan tó ń lọ tó wá dé pé wákàtí ọ̀wọ̀ yìí wọ́n ti dì wá lójú, àríran ní nǹkan tó ń lọ láyìíká wa. Ẹ wá wò ó sìn, we have been surrounded since 5 years ago. Gbogbo nooks and corner ilẹ̀ Yorùbá ni wọ́n ti mọ̀. Báwo la ṣe máa jáde kúrò tá a máa ogun ti dé ibodè Nàìjíríà, ilẹ̀ Yorùbá? Ó fẹ́ o, ogun ti dé. Gbogbo inú igbó wa náà ti rí ammunition sí. Ọ̀nà àbáyọ̀dà tó ẹ má lọ́rọ̀ mi pọ̀ o, a tún máa tẹ̀síwájú. Ẹ ṣeun.
Ẹ ṣeun gan-an, bàbá wa Fatai Ògúnríbidó. Òun náà ni ẹ ti gbọ́ láti ẹnu wọn yẹn. Mi ti mọ̀ pé wọ́n máa bá wa ṣe kí ni, wọ́n á bá wa yànnàná ọ̀rọ̀ yẹn tó jẹ́ pé kò ní síbi tó kù sí. Ẹ ṣùgbọ́n ojú òní tì yín, ọpọlọ yóò ní dọ́bà. Gbogbo bí tẹ́ ti ń mú gbogbo ètò yìí tí ẹ fi ń bọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kó tán bẹ́ẹ̀. Àwọn tó ní ẹ wà frustrated, tó ní ọlọ́ta yín wà frustrated, wọ́n gan ìyà jẹ bótò sí wọn lára. Nàìjíríà dẹ̀ máa fi hàn wọ́n, àwọn gan á rí i láìpẹ́ láì jìnnà. Mo máa ń gbàdúrà fún wọn ni pé ẹni tó bá sọ pé àní gba Yorùbá Nation, Nàìjíríà fi ara ẹ̀ hàn án. Ìsídàkọ̀ gbé ọ̀hún fúnra wọn kọ́ jí wọn gbé, gbọ́dọ̀ jẹ́ ìyàwó ló máa jí gbé. Ẹni tó bá ní ìyá ń bẹ̀ kọ́ jí gbé, ẹni tó bá ní bàbá ń bẹ̀ kọ́ jí gbé. Nígbà tí Nàìjíríà bá fara hàn wọ́n, wọ́n á mọ̀ wípé ibẹ̀ yẹn, bí wọ́n ṣe pè ló ń jẹ́ zoo ni wọ́n zoo, ilé ẹranko, ibẹ̀ ni wọ́n, ibẹ̀ ló ń jẹ́. Now, ẹnìkan nínú ilé, mo rí nínú comment section, sister wa Elizabeth, wọ́n ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ordinary president, wọ́n ló ṣe program ní studio ẹ̀ ní èní. Wọ́n nígbà tó dẹ̀ ṣe program yẹn, obìnrin kan òun ló host ẹ̀. Then Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, the ordinary president, ó sọ̀rọ̀ níbi tó wà, wọ́n dẹ̀ gbóhùn ẹ̀ kérékété. So bóyá ó lọ, ó wọ̀ ní holiday, nítorí àwa náà máa ṣáà ń lọ sí holiday láti bí ijọ́ mélòó kan ní ìsìn. Kò tiẹ̀ sẹ́ni tó béèrè Hájì Akunyara lórí Yorùbá World Media láti bí oṣù kan. Ṣe rí mi bẹ̀ kó wá ṣe Hájì Akunyara àdìwọ́n láti bí oṣù kan, bóyá ti jí wọn gbé. Kò sí Fúlàní níbi tèmi wà, wọn jíyàn gbé níbi tí mo wà. Tẹ́ ẹ̀ bá rí mi, mo busy ní, àbí kó yẹ pé tó tí kàn mí, tó kàn mí lé ní lọ́wọ́ ọ̀gá wa ní kí n bọ́ sí, kí n sọ̀rọ̀, kí n coordinate. So lágbára Ọlọ́run, ètò yẹn ò ní fẹ́ẹ̀ jù báyìí lọ. Ẹnjíníà wa, àbẹ ní nǹkan míì tí ẹ fẹ́ fi wọn àwọn èèyàn wa kó tó bá a lọ, àbí nínú ilé, ẹni tí ó bá fẹ́ bá wa dá ṣètò tí a rí, mo rí má lè àbẹ́ gbà kan, mo dẹ̀ rí bàbá Olúṣọlá, tí ẹ bá sì fẹ́ bá wa dá ṣètò ní èní, torí pé a tún ṣì ń padà bọ̀, tá a bá ní nǹkan tí a fẹ́ bá ọmọ Yorùbá ògidì sọ. Tí a bá wá rí ẹnjíníà wa, ṣe ní nǹkan tí ẹ fẹ́ bá wa ṣe ní another àwòrán?
Rárá mà, rárá.
Tẹ́ ẹ̀ bá ti ní, ǹjẹ́ a ní ẹni tó fẹ́ bá wa dá ṣètò nínú ilé tó fẹ́ bá wa fi kún nǹkan tí bàbá wo Ògúnríbidó tó fẹ́ bá wa fi kún? Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bá wa fi kún, ó yẹ bá a gbóhùn sókè. Nǹkan tí bàbá Ògúnríbidó sọ, ẹ ṣáà ti rí, ẹ rí àwọn tí wọ́n kóra wọn sínú, kò sí, kì í ṣe inú igbó ni wọ́n wà, wọ́n wà níbì kan, àwọn terrorist group. Ǹjẹ́ ó jẹ́ kó rí bẹ́ẹ̀? Bàbá wa, ẹ bá gbóhùn sókè nílùú tó níjòyè, tó lọ́ba, tó níjòyè.
Ẹ kú kalẹ̀ gbogbo lé, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá wa o. Ṣe rí Yorùbá lọ́wọ́ bọ̀, wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ́n o, afẹ́fẹ́ ló ń gbé ló ń fẹ́ lọ. Ṣe rí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o. N tí èèyàn mi sọ, Mr. Fatai Ògúnríbidó, ẹ wò ọ̀rọ̀ wọn, wọ́n máa ń kan ojú abẹ níkò ni, wọ́n máa ń kan ojú abẹ níkò. Ẹ má jẹ́ ká kọ etí dídi sí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Wọ́n ti wọlé sí wa lára o, wọ́n ti wọlé sí wa lára o, wọ́n ti wọlé sí wa lára. Ibi tẹ́ bá mọ̀, ibi tẹ́ lè gbẹ́sẹ̀ sí, ẹ lọ gbẹ́sẹ̀ síbẹ̀ o. Ohun tẹ́ bá lè ṣe, ẹ lọ ṣe o. Eléyìí tó wà lẹ́yìn yóò kì í ṣọ̀rọ̀ má jẹ́ àgbọ́mọ́. Ọ̀rọ̀ bá a ṣe máa dáàbò bo ara wa ló dẹ́kun báyìí. Àwọn oníbọn àní kankan láti fi jà o, ṣùgbọ́n àwọn Fúlàní yìí, wọ́n ti wọlé sí wa lára o. Àbọ̀ ọ̀rọ̀ òun là ń sọ fọmọlúàbí o, tó bá dénú ẹ̀ á dodidi o. Ẹ má ketí ikú sí o.
Àní ẹ má lọ fàájì yìí tẹ̀ ń lọ, àní ẹ má ṣe party yìí tẹ̀ ń ṣe, ṣùgbọ́n ẹ má jẹ́ kíkàkúkà kó ká wa mọ́lé. Òótọ́ ọ̀rọ̀ mi sọkúsọ. Ẹ̀yin bàbá, ẹ̀yin ọba, ẹ̀yin baálẹ̀, ẹ̀yin olóyè, ẹ ti sun àsùnpara o. Ẹ má sọ, ẹ má bínú pé mo lo èdè yẹn. Ẹ kọ bí ara sí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí o. Ẹ kọ bí ara sí. Bó bá dẹ̀ jẹ́ pé ká kúkú ṣayín tì sẹ́gbẹ̀ẹ́ kan, ká má wulẹ̀ tiẹ̀ mẹ́nu báyìí mọ́, torí àrí kókó, àrí láríjà wípé
Bàbá mi, kì í ṣẹjọ́ wọn. Àwọn olóṣèlú ti kó wọn sápò ni.
Gbọ́dọ̀ kí ló wá jọba lé lórí dẹ̀? Ká eradicate ipò ọba nílẹ̀ Yorùbá dẹ̀, ká pé yẹn ni tó lóṣèlú, tó bá pé olóṣèlú, we cannot ban the olóṣèlú, but àwọn ọmọ tí wọ́n jọba lé lórí, kí ló wá dé tó ń treat wa báyìí? Tó bó bá jẹ́ pé ká kúkú
Tó bá kọjá àyè wọn, tó bá gbẹ́sẹ̀ síbi tí ò jẹ́ kó gbé sí, wọn á yọ wọ́n nípò.
Ah, ó dà pé wọ́n ti ń ba débẹ̀ báyìí o. Wọ́n ti ń ba débẹ̀, àwọn this so called ọba ilẹ̀ Yorùbá yìí. Ẹ wo ọba Ẹdó of Benin, ẹ wo ọba yẹn. Èmi àti chairman inú ilé yà sọ̀rọ̀ ọba yẹn. Ọba yẹn, wọ́n sọ̀rọ̀ wípé o ò lè dárúkọ ọba yẹn kó kẹsẹ̀ wà lẹ̀ a lè. In fact, kí ló wá dé tẹ̀dẹ̀ wá dá tẹ̀ wá ń ṣe báyìí? Ẹ́ a dẹ̀ ń pariwo, à ń pariwo, ẹ dẹ̀ ń gbọ́ wa, kì í ṣe pẹ́ kì í gbọ́ wa. Ẹ kọ́ ti kú, ẹ ń ṣe bígbà kò tí ẹ kàn yín.
Wọn ò láṣẹ lẹ́nu mọ́, bàbá wa Olúṣọlá, wọn ò láṣẹ lẹ́nu mọ́.
Tọ́ ẹ ti gbọ́ sí, wọ́n láṣẹ ti tọ́, àṣẹ ti kúrò lẹ́nu yín, wọ́n láṣẹ ti kúrò lẹ́nu yín. Tó ó wá rí bẹ́ẹ̀, ṣé ó jọ bẹ́ẹ̀?
Òun làwa ṣe ń jà. Òun làwa mọ wọn ṣe ń jà pé tá a bá gba Yorùbá Nation tó á dáṣẹ padà sí wọn lẹ́nu, wọn ò láṣẹ mọ́.
Tó wá jọ bẹ́ẹ̀, ṣé kò rí bẹ́ẹ̀ báyìí? Ṣé kò rí bẹ́ẹ̀? Ó dà o. Ẹ wò ó, ẹ mo dá padà sọ́dọ̀ yín, olóòtú.
Ẹ ṣe àdúpẹ́ ẹ bàbá wa owó ní fáàrí. Bàbá wa Bàkáyẹ náà wà nulẹ̀. Ṣe ẹ ní àfikún tí ẹ fẹ́ bá fi kún ètò yìí? Yálà bóyá ẹ ní àfikún lórí ti rally ni, àbí ẹ láfikún lórí àwọn tí wọ́n kóra wọn jọ tọ́lọ́wọ́n lọ̀ wọ́n nílùú, tí wọ́n yan kandakanda. Wọ́n ní Sànní ló kọrin yẹn, wọ́n ní kinní kan yan fanda bíi kinní kan bẹ́ẹ̀, ẹlẹ́gùúsí ò gbọ́dọ̀ yí láta. Bẹ́ẹ̀ lọ́wọ́n ṣe wọ́n yan fanda ni lójú ẹlẹ́gùúsí, tẹ́lẹ́gùúsí ò dẹ̀ gbọ́dọ̀ yí láta, kò sí nǹkan tó fẹ́ fi wọ́n ṣe, ọ̀wọ́n lọ́nìlú bó ṣe sọ nìyẹn. Bàbá mi Bàkáì, tẹ́ bá wà bẹ́ẹ̀, ṣé ẹ fẹ́ bá wa fi kún nǹkan tí wọ́n sọ yẹn kí a tún kásẹ̀ ètò nílẹ̀? Masbi, tó bá wà ńbẹ̀, bá wa ṣí ohùn tó bá fẹ́ bá wa fi kún nǹkan tí wọ́n wà torí ẹ wà ńbẹ̀ báyìí. Òfurú. Chairman wa, ṣe wà ńbẹ̀ láti ṣe kíni, láti parí ètò ká lè kásẹ̀ ètò yìí nílẹ̀, àbí kémi náà parí ẹ̀ ni? Tẹ́ bá ti ṣí òun, ẹ sọ̀rọ̀ sókè. Lamid Àkànbí Yágbóyájù, ṣe wà níbẹ̀ láti bá wa parí ètò tèmi?
Ẹgbóhùn sókè, ẹ parí ẹ̀.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùgbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa share, tẹ̀ ń bá wa like, tẹ̀ ń comment, gbogbo ọwọ́ tẹ̀ fi ń tẹ̀, tí ẹ fi ń kọ́ àkàndùn òní mu lágbára Ọlọ́run, ẹ dẹ̀ ní fi gbọ́mọ sí i. A ní wàrà wa tì ó lágbára Ọlọ́run, ojú òní tì wá o. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá. Oníyàn ṣe, ọlọ́kà ṣe, àwọn tó jiyàn ti jẹka, ẹ ṣeun.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.